أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن، إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن، إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم.
Jọ òun náà ni ìbọ́lọ́wọ́n ọba dúpẹ́ fún àwọn bàbá wa ẹni ọlá ẹni ọlá. Àwọn náà ni àwọn bàbá wa Fadilatu Sheikh Al-Mufti Kamaluddin Al-Adabi hafizahullahu wa ra'ahu.
أحسن الله بكاءه.
Kọ́lọ́hún kó bá bùkún kẹ́ wọn, kọjá ká rí wọn pẹ́, kọjá ká jàlùbáríkà wọn pẹ́. Ntí àwa wá fún eléyìí hàn pé àlùbáríkà wọn pọ̀ lábẹ́ òjò náà tí gbogbo wa wà ń bẹ̀ nì. Ó fi hàn pé àlùbáríkà náà là wá wá, àlùbáríkà náà là ń tọrọ. À ń fi ọlá àlùbáríkà wọn náà a fi ń tọrọ àlùbáríkà fúnra wa ní gbogbo abẹ́ òjò tá a wà yìí. Kọ́lọ́kọ́ wa wọlá èkí kankan ọ̀kan tí a mọ iye ẹ̀ tó ń dà á lẹ́nì, kọ́lọ́n kó fi fún wa lálùbáríkà wọn.
آمين.
Ọlá alukur'an, ọlá nẹ́bùwà Muhammad. Nígbà débí náà àmọ́ tá a wí mọ́ torí gbogbo ìtaari yìí ó jẹ́ ìjọlójú tó pọ̀, ó sì fi hàn yí pé ìfẹ́ tọ́lọ́run tànẹ́bí náà là ń ní. Kọ́lọ́n kọ́ wa nífẹ̀ẹ́ ti gbogbo wa náà.
آمين.
Àwọn baba Sheikh Kamal, kí la fẹ́ sọ ń pa wọn?
دام الله حياته.
Àbí kí la fẹ́ sọ tí ọjà sí pé a ní rí wí tó bó ti yẹ ká wí tó? Ọ wà ní tí ò tiẹ̀ lè jẹ́ àmọ́ tá a wí pàápàá. Àmọ́ abẹ́ òjò tá a wà náà, ó ń fi àlùbáríkà àwọn ẹgbẹ́ Ọlọ́run ti wọlá ìjágbàlagbà àti ipò tí wọ́n ní níwájú Ọlọ́run, ó ti fi hàn wá. Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Wọ́n ní ọkùnrin méjì kan ó wá sọ́dọ̀ ànábì, ẹnìkan àgbàlagbà, ẹnìkan ọmọ kékeré.
وسلم.
Ọmọ kékeré ni wọ́n á sáré gbáwájú fatakallama, ó sọ̀rọ̀. Ẹnì kágbàlagbà tó sọ̀rọ̀, ànábì ní kíbarun kíbar. Ìpè àgbàlagbà ìgbàwájú àgbàlagbà sọ̀rọ̀. Ànábì wa ní kíbarun kíbar man waqqara al-kabira, ẹni ó bá fún àgbàlagbà lọ́wọ́ tó bọ̀wọ̀ àgbà líkíbárì sí níhì nítorí ọjọ́ orí ẹ̀. Amanahu Allahu min faza'i yawm al-qiyamah. Ọlọ́run ó fi balẹ̀, yóò fẹ̀mí rẹ̀ balẹ̀ nínú pákàlẹ́kẹ̀ ìjọ gbẹ̀dẹ̀ al-qiyamah.
Allahu akbar.
Nípa bẹ́ẹ̀, bó bá tiẹ̀ já sí pé ẹnu ká bọ̀wọ̀ àwọn àgbàlagbà, ká bọ̀wọ̀ bàbá wa náà la bá fi dákẹ́ ta fúnra wa láàyè, ṣáàṣì ni pé ẹnu wọn bá ìṣẹ́jú àbí wákàtí tá a bá lò, á lè ní àǹfààní rẹ̀. A kí bàbá wa ọlọ́lá wa, bàbá wa ọba ìlú Ìlọrin. Kí gbogbo ọba tó ṣe ṣe é wúlẹ̀ kan sí i. Kí gbogbo Wa ká tún ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i. Àti gbogbo àwọn àlùfáà tí wọ́n wà lórí ìjókòó. Gbogbo ojú wọn ò tó ọ̀pọ̀lọpọ̀ ń bí nísìn. A sì ti rí i pé òjò ti lé, ó ti jẹ́ káwọn àgbàlagbà wọnú ilé. Àti gbogbo wọn, gbogbo àlùfáà tó ń bẹ́ ń bí, àtọmọkéwò, àtàlùfáà, àtàdájọ́, àtolóṣèlú, gbogbo wa náà la kíra wa, àtọkùnrin wa, àtobìnrin wa, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ìkíta kí bàbá wa, àbíta kí bàbá wa ọba Ìlọrin. Ìkíta kí bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin. A sì ń dúpẹ́ fún wọn fún tí wọ́n ṣe fáwọn bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi.
Dama Allah hayatahu wa ahsana Allah bakahu.
Ìgbà tá a bá rí pé wọ́n fakọ̀ ṣáánú tọ́bàkọ̀ ntí wọ́n ṣe sójú ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n bá fi rán ẹ̀, bẹ́ẹ̀ wọ́n bá ṣiṣẹ́, èyí tó dáa jù nínú iṣẹ́ òun náà ni kéèyàn ṣe sójú iṣẹ́. Idha kunta fi hajatin mursila fa arsil hakiman wala tusihi. Bẹ́ẹ̀ wọ́n bá rán yẹn ṣe, bẹ́ẹ̀ wọ́n bá ṣiṣẹ́, kéèyàn fi lé onílàákàyè lọ́wọ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ wọ́n bá yẹn olórí kó yẹn ẹni tó nílàákàyè. Bàbá wa ọba wa ọba ìlú Ìlọrin. Àkọ́kọ́ tá a kọ́kọ́ gbọ́ mufti ìlú Ìlọrin ni. Báwọn ẹ̀mí bá ti rò ó, wọ́n rò ó sí òkè ọya lu wọn ni. Báwọn ẹ̀mí bá jẹ́ ní apá àṣàlẹ̀ ibi tá a wà lọ́hùn, ìlú wọn náà wọ́n ń jẹ́ fún.
Allahu akbar.
Wọ́n ní mufti ń Ìbàdàn, wọ́n ní mufti ní Òṣogbo, wọ́n ní l'Ógbómọ̀ṣọ́. Rábítà náà ní mufti. Wọ́n ń pè pé mufti gbogbo ilẹ̀ Yorùbá. Àmọ́ àhàlíyà ìftáwò ni ẹjọ́ tó fáwọn tí wọ́n fi jẹ́ lọ́hùn níṣe nǹkan rí ni àbí ìmọ̀ ló débẹ̀ ló tó bẹ́ẹ̀. A rí i pé gbogbo wọn tí wọ́n ti jẹ́ kò sí èyí tó tó bẹ́ẹ̀. A gbọ́ látọ̀dọ̀ àwọn bàbá wa ọba ìlú Ìlọrin náà ni pé Sàdáúnà ni ó kọ́kọ́ ro mufti ro Ṣé Ògúnmi. Ṣé Ògúnmi ta ni Ṣé Ògúnmi sí Sheikh Kamaldeen?
Allahu akbar.
Bóyá sí pé bàbá Sheikh Adam ní Ojubatu Zaman ní bàbá wa Kamaluddin Al-Adabi.
Rahimahullah.
Ìpè èèmọ̀ ìgbà. Àwọn èèmọ̀ gbani mẹ́ta náà ni wọ́n. Imam Shafi'i Ojubatu Zaman ni. Imam Ibn Taymiyyah Ojubatu Zaman ni. Imam Hanbali Ojubatu Zaman ni. Torí pé wọ́n sọ fún wa pé àwọn bàbá Sheikh Kamaluddin
Dama Allah hayatahu.
Ńjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn yìí bí Gúnmi. Bóyá lẹ́sẹ̀ tí lálàá rẹ̀ débi tí wọ́n lérò wípé wọ́n fẹ́ ya rẹ̀ tí wọ́n fi bí.
Allahu akbar.
Wọ́n sọ fún ẹgbẹ́ àwọn bàbá Sheikh Kamaluddin ọmọ ọdún 15 ni wọ́n ti bẹ̀rẹ̀ wáàsí ṣíṣe tó sì ka gbogbo àwọn àgbààgbà láyà tí wọ́n rí pé èèmọ̀ lélẹ́yìí.
Allahu akbar.
Bí Imam Shafi'i bá Al-Qur'ani lọ́mọdún 7 tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó ní mímọ̀ tí wọ́n ń tọ́ka sí lọ́mọ ọdún 15, ṣẹ̀bọ̀mọ Lárúbáwá ni kí lè mọ̀ ẹ̀bẹ̀. Tí Imam Ibn Taymiyyah tó bá dọmọ ọdún 15 tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó gbajúmọ̀ tó do ní mímọ̀, kí lè mọ̀ ẹ̀bẹ̀, tọrọmọ Lárúbáwá ni, ilẹ̀ Lárúbáwá ló gbé.
Tí Imam Hanbali tó bá jẹ́ ìmọ̀ gbà kí lè mọ̀ bẹ̀. Èyí tí ó jẹ́ mọ̀ ní ẹni tí Lárúbáwá ò kọ́, tí èyí sì sọmọ Lárúbáwá. A sì rí i pé bàbá Sheikh Kamal Din
دام الله حياته.
wọn àṣìké ń pè rí.
Allahu akbar.
Bí gbogbo àfa bá ń ké láàní, wọn àṣì láì jásí pé ọ̀dọ̀ Lárúbáwá ni wọ́n ti kéwú. Èèmọ̀ ni àbí mọ̀kọ́? Èyí ń lọ yẹ kó ṣèyàn lé mọ̀. Látàjà bá fi hàlìkí kayfa hawa bal fa'jaban fi salimin kayfa naja.
لا تعجبا في خالق كيف نجا.
Kayfa hawa.
كيف هوى.
Bal fa'jaban fi salimin
كيف لولا.
Bàbá rẹ̀ ni tó parẹ́, ẹ má ṣe mọ bó ti parẹ́. Ìmọ̀tá máa ṣe ẹnìkan ṣe mẹ́ni tó là.
Allahu akbar.
Báwo ló ti là lọ́wọ́ parun? Lára bẹ́ẹ̀ bí.
لا تعجبا على خالق.
Látàjà bá ń fi mi ẹ́ mi hali kéńké fáwa.
لا تعجبا في خالق كيف لها.
Balfàjà bá ń lè sálẹ̀.
كيف لها.
Bàbá iṣẹ́ mọ̀, ẹ̀mọ̀ tá a máa ṣe náà ni èmọ̀ ẹni tí ò gbáàrin elédè.
بل تعجبا في خالق كيف نجا.
Èmọ̀ tá a máa ṣe náà ni ká ṣe mọ̀ lára báwo lẹni tó já sí pé ìyá rẹ̀, bàbá rẹ̀ kì í ṣe Lárúbáwá, àdúgbò ibi tó ti dìde kì í ṣe ìlú Lárúbáwá.
Allahu akbar.
Gbogbo agbègbè ibi tó ti dìde kì í ṣàgbègbè Lárúbáwá tí ó ràn án lọ́wọ́. Káwá rí irú ẹni bẹ́ẹ̀ kó tayọ ẹgbẹ́ rẹ̀ àbí kó tayọ ẹni tí ó jẹ́ èèmọ̀ lọ́dọ̀ tiwọn lọ́dọ̀ Lárúbáwá.
تعجبا من هلك كيف هوى بل فعجبا من سالم كيف نجا.
Ẹ̀mọ̀ tá a máa ṣe náà ní ká ṣe mọ́ bàbá ìdí tí wọ́n fi ń jẹ́ òjúbátò zamani náà lónìí.
لا تعجبا من هلك كيف هوى بل فعجبا من سالم كيف نجا.
Ẹ̀mọ̀ tá a máa ṣe lára bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi.
دام الله حياته.
Tí wọ́n fi ń pè ní òjúbátò zamani náà ní àìkò kéwú lọ́dọ̀ Lárúbáwá, kéèyàn sì má kéwú lọ́dọ̀ Lárúbáwá kó sì má pè láàrin.
Allahu akbar.
Èèmọ̀ kan ló ní. Èèmọ̀ náà bó ti ń jẹ́ èèmọ̀ lọ́dọ̀ àwọn àgbàlagbà níjọ́ náà lọ́hùn-ún, èèmọ̀ mi náà kò kúrò ń bẹ̀. Bí tọ̀hún bí wọ́n bá ṣe ń pàtàn rẹ̀ fún wa tí ò ṣojú wa, èèmọ̀ míì tó ń bẹ lára wa tó ju èèmọ̀ ẹyọ kan ṣo ní lọ tó pọ̀.
Allahu akbar.
Allahu akbar. Nínú èèmọ̀ òun náà ni gbogbo ẹ̀mí. Èèmọ̀ kan ló ní. Gbogbo ẹ̀mí ni kì í ṣe gbogbo ẹni tó ríṣẹ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ọ́ lẹ́mí rẹ̀ gùn pẹ̀lú iṣẹ́. Ànábì Ìsá
Alayhi salatu wa salam.
Borúkọ rẹ̀ ó ti kúrò tó nì, tó já sí pé orúkọ rẹ̀ hàn tán bí ìgbà tí ó lo ẹ̀mí gúngùn láyé, bẹ́ẹ̀ sì ni 30 ọdún 3 péré ló lò.
Allahu akbar.
Náà níṣẹ́ rẹ̀ ò ṣe lójútùú torí kò ríṣẹ́ parí. Ààbọ̀ ṣẹ́ ló ṣe, àwọn ọmọ kéwú ló parí iṣẹ́ yòókù. Ó bẹ̀rẹ̀ torí gbogbo àwọn ànábì tó kù wọ́n dọmọ 40 ọdún kọ́lọ́n tó gbé wọn dìde. Àmọ́ Ìsá láti ọmọ òpó lónú ẹ̀jẹ̀ ló ti ń sọ̀rọ̀, ló ti ní atani alkitaba wa ja'alani nabiyyan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبرا لوالدتي ولم يجعلني جبارا شقيا وسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا.
وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم
Wasalamu alayya yawma wulidtu.
عليه يوم ولدت
ويوم أموت
Ọba tó gbé Ìsá
حيا.
tó gbé dìde lọ́mọ láti ọmọ inú ẹ̀jẹ̀ náà ni ó jẹ́ kí iṣẹ́ rẹ̀ ó gùn. Ọlọ́run fẹ́ yóò ní náà èèmọ̀ náà nù ní.
Allahu akbar.
Àmọ́ èèmọ̀ nì kò ríṣẹ́ parí. Èèmọ̀ tí wọ́n ń bẹ lára bàbá wa Sheikh Kamaluddin
أدام الله حياته.
náà ní ìbẹ̀rẹ̀ pẹ̀lú gúngún ẹ̀mí tọ́lọ̀ ń fi ta wọ́n lọ́rẹ. Èyí ò ní èèmọ̀ kan ní Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Wá nù ọ̀rọ̀ wípé Ọlọ́run ọba ní àṣeyìbátù lórí wípé nínú àdísùl kudusi Ọlọ́run sọ wípé ewu ni ìmọ́lẹ̀ òun ni.
Allahu akbar.
Wastahyaytu an uharriqa núrí Binari.
Binari.
Òun tijú àti tún jẹ́ ẹ̀yẹ́ ń yà kó n tó jù ná pẹ̀lú ewu lórí ewu torí iná òun ìmọ́lẹ̀ òun ní kó n tó wá jó ná àwọn tijú ẹ̀.
Allahu akbar.
Allahu akbar.
Tọ́rọ bá àgbà ni. Kọ́dà ànábì tó ibòmíì ni pé ó ní gbogbo ẹni mu'ammarin, gbogbo ẹni tẹ̀mí wọn bá gùn ni pé Ọlọ́run ní àwọn wọn ni òun ṣàmójúkúrò fún wọn. Àwọn náà ní khiyarukum, àwọn náà lẹni tó dáa jù nínú yín idha saddadu, tí wọ́n bá ti dúró déédéé.
Allahu akbar.
Lórí dúdúró déédéé wọn ti pẹ́. Èyí ni ó fi hàn wá pé ní ìmọ̀kan ló ní ojúbátú zaman tàwí ìkànnù ni. Èyí tó tún lékún, èmi ò láǹfààní àti bá wọn jókòó rí àfi lẹ́nu bí ọdún mélòó kan díẹ̀ sẹ́yìn nígbà tí ọba wa ọba ìlú Ìlọrin tó yàn wá ní nǹkan papọ̀ tí wọ́n fi mí sínú ọmọ ẹṣẹ́ pípé kí n máa bá wọn gbé fáìlì. Ìgbà náà mo láǹfààní àti jókòó pẹ̀lú wọn. Mo wá rí àjà ibà irú níta ń pè ní ojúbàtò zamani ni mo tún rí lára wọn.
Allahu akbar.
Lára kí ni tó Ọlọ́run sọ fún wa yìí pé summa radadnahu asfala safilina illa alladhina amanu wa amilu salihat.
ولقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون وما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
Ọlọ́run ọba kì í parọ́. Summa radadnahu asfala safilina Gbogbo ẹni tó bá dàgbà láti kékeré, bàbá ń bẹ lọ́mọ òpó lọ́wọ́, ìjọ wọn bá bí wa, gbogbo oníṣẹ́ tí ń bẹ lára wa tá a fi ṣiṣẹ́ ni ò ní ṣiṣẹ́. Ojú ò máa bẹ́ ń bẹ̀ kò ní ríran, etí ò máa bẹ́ ń bẹ̀ kò ní máa dùn ọ̀rọ̀, ẹnu ò máa bẹ́ ń bẹ̀ kò ní máa dùn jíjẹ, imú ò máa bẹ́ ń bẹ̀ kò ní máa dùn tí ń bẹ́ nínú òórùn nínú atẹ́gùn. Gbogbo nǹkan wọ̀nyí, ẹsẹ̀ ń bẹ́ ń bẹ̀ kò lè fi rìn, ọwọ́ ń bẹ́ ń bẹ̀ kò lè fi mú kankan. Yóò máa wá bọ̀ díẹ̀ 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 tí ó fi dẹni tí ó ríran, tí ó fi dẹni tí ó máa gbọ́, tí ó mọ ohun yàtọ̀, tí ó fi mẹ́ni, tí ó fi di ẹni tí ó máa wọ̀ yàtọ̀, tí ó sì fi mọ adùn yàtọ̀ yàtọ̀ sí adùn ọyàn.
Allahu akbar.
Yóò wá lò ó bẹ́ẹ̀ títí yóò máa bẹ lọ́mọ ọdún 10, 20 ọdún, 30 ọdún, 40 ọdún, 50 ọdún, 60 ọdún, 70 ọdún. Tó bá ti wá lọ yóò máa tún sọ̀kalẹ̀. Ẹni tó lè fokọ́tà kò ní lágbára àti fokọ́tà mọ́. Ẹni tó lágbára àti dìde pa kò ní lágbára àti dìde pa mọ́. Èyí ò ní yóò bẹ̀rẹ̀ sí dínkù díẹ̀díẹ̀. Làákàyè tí ń bẹ lọ́mọ ọdún kan lára kúwọ́tù tàákùlì kò ní tí ì sí, àmọ́ kúwọ́tù zákírà, kúwọ́tù làháfíza, agbára tá a fi ń hàn kan ní ó máa bẹ lára ọmọdé. Gbogbo tó bá rí yóò máa ha, yóò lágbára. Tó bá yóò kúrò ní kúwọ́tù háfíza, kúwọ́tù zákírà ó wàá gbà, yóò bẹ̀rẹ̀ sí rántí gbogbo tó ti tí làákàyè rẹ̀ ti ha.
Allahu akbar.
Tó bá di bẹ́ẹ̀ yóò tún wá kúrò bẹ́ẹ̀, yóò tún wá ní kúwọ́tù làárìbà, gbogbo tó ti há àtẹ̀yí tó rántí ní kó tó lè dá padà. Ó wá ku agbára kẹrin nínú kúwàlà ákìlì, òun náà ní kúwàtú tàákùl, èyí ni ló wọ́n fọ́pọ̀lọpọ̀.
Allahu Akbar.
Ní pé kéèyàn lágbára àti fi làákà ìṣiṣẹ́ rorí kó sì fi gbé nǹkan jáde. Bí wọn bá ti wá ń bẹ tó bá ti lé lọ́mọ 80 ọdún, làákàyè nì kú nígbà tí wọn bá ti dánmọ́ 20 ọdún, kúwàtú hafiza yóò bẹ̀rẹ̀ sí í lẹ díẹ̀díẹ̀, zákìrà rẹ̀ wà lágbára. Tó bá dọmọ 40 ọdún, ó ti di wòǹparí nù ni. Kúwàtú làárídọ̀ lágbára, ẹni tọ́lọ́mbà fẹ́ fún ní kúwàtú tàákùlì yóò wá fún.
Allahu Akbar.
Níbẹ̀ ni lọ́mọ 40 ọdún ló fi já sí pé àsìkò tọ́lọ́run ń gbà wọn ànábì dìde nù ni. Tó bá ti kúrò báyìí, tó bá ti ń sọ̀kalẹ̀ tó ń dọmọ 80 ọdún, àti hafiza àti zakira àti àrídà yóò bẹ̀rẹ̀ sí í lẹ̀, kò ní lágbára mọ́. Òun ni súnmọ́ra dájúnáhù asfala sáfì.
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
Ọlọ́run ní òun dọ́mi ènìyàn fi ahsani taqwim ní òǹkà tó pé. Àwọn nǹkan ni ó ní iye tí ó lò tí ó fi kúrò lómi, tí ó fi dẹ̀jẹ̀, tí ó fi kúrò lẹ́jẹ̀, tí ó fi di bá a ṣe ẹran, tí ó fi kúrò bẹ́ẹ̀, tí ó fi di èèyàn, tí ó lójú, tí ó nímú, tí ó létí, tí ó ní gbogbo nǹkan.
ثم رددناه أسفل سافلين.
Òǹkà rẹ̀ ò tí pé yóò jáde ni, ó ṣẹ̀ṣẹ̀ dé yẹn lónìí, yóò tún wá bẹ̀rẹ̀ marhala míì, kò ní rá, kò ní ṣe, kó tó bẹ̀rẹ̀ sí rá, kó tó bẹ̀rẹ̀ sí rìn. Gbogbo àwọn ìpele wọ̀nyí náà lọ́mọ ènìyàn kọjá lára ẹ̀, yóò tún wá padà sí bẹ́ẹ̀ padà.
ثم رددناه أسفل سافلين.
Òun náà ni sàfìní á tún wá dá a padà sí pé ojú ò máa bẹ́ẹ̀ kò ní mọ̀ kankan mọ́, etí ò máa bẹ́ẹ̀ kò ní gbọ́rọ̀ mọ́, imú ò máa bẹ́ẹ̀ kò ní mọ òórùn mọ́, ẹnu ò máa bẹ́ẹ̀ kò ní máa dùn mọ́.
Allah.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Àwọn agbára tí ń bẹ lára làákàyè wọ̀nyí yóò tún máa wá bẹ́ẹ̀, èyí ò ní yóò tún máa kúrò, yóò máa yòrò. Ọ̀rọ̀ tí wọ́n bá sọ fún yóò gbàgbé.
Allahu akbar.
Láàárín ìṣẹ́jú kan yóò ti gbàgbé, kò ní rántí mọ́.
Òun ni súnmọ́ radadnahu asfala safili. Àmọ́ Ọlọ́run wá ṣe sísìnà ìyá ó ní ilá.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Àwọn tí wọ́n ní rí bẹ́ẹ̀ náà làwọn tó já sí pé alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ lọ́rùn bá gbọ́ tààrà.
وعملوا الصالحات.
Sọ́lẹ̀ àti tí wọ́n sì ṣiṣẹ́ rí.
فلهم أجر غير ممنون.
Àwọn ẹni náà ní làákàyè wọn ò ní yẹ. Èèmọ̀ tí mo rí lára àwọn bàbá nù tí gbogbo àwọn àgbàlagbà bá sọ̀rọ̀ lọ tán bá sọ̀rọ̀ báyìí wọ́n sì dákẹ́.
Allahu akbar.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá sọ lọ́lọ́lọ́ bọ̀ tí ọ̀rọ̀ bá kàn wọ́n, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí tún ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan sọ.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí lágbájá sọ, ó wí báyìí, ó wí báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí lẹ́yìn dóòlà sọ, ó wí báyìí, ó wí báyìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá múnà tí dáa tí wọ́n jáde tí jẹ́ kó wọ́n tó ta ákúlè.
Allahu akbar.
Lẹ́yìn tó yá sí pé ẹni tó bá ti rí bẹ́ẹ̀ kò ní lágbára kó wọ́n tó ta ákúlè nìmọ́. Kò tiẹ̀ ní ní àrídà, kò ní ní zákírà, kò ní ní hafiza, torí gbogbo èyí ló ti kúrò.
Allahu akbar.
Ọ wá ń bẹ fún wọn títí di ìsìn bẹ́ẹ̀ ni. Ajásẹ́ ìsìsìnà yíyá ni ọ̀jú bá tù zámánì kan nù ni.
Allahu akbar.
Gbogbo àwọn ẹ̀mí ìta rí bẹ́ẹ̀ pa òmódù ó dàgbà, olórí labour òun náà dàgbà dáadáa, ìyẹn kò tí ì kú, ọ wà ń bẹ kò tí ì kú. Àmọ́ kò sí àwọn sífáàtù tààwì.
Láṣẹ àlè ya.
Ẹlòmíì náà, àwọn àgbà míì náà wà níbi kan tá à ń rí wọn, kò sírú àwọn sífáàtì tá à ń wí yìí torí ìsìsìnàyíyà illal ladhina amanu ni ó ṣe lára tọ́lọ́hún èyí tó wí pé súnmọ́ radadina wà sọ́dà sáfìlẹ̀ yóò máa ṣẹlẹ̀ fáwọn kan, illal ladhina amanu yóò máa ṣẹlẹ̀ fáwọn míì. Àwọn tí máa ṣẹlẹ̀ fún ni làwọn mùmíní tí wọ́n ṣiṣẹ́ rí tàlẹ́bí rí pé khiyarukum òun náà ni àwọn tó yá sí pé tawwala Allahu umrahum, àwọn náà làwọn mu'ammarin. Ojú bàtú zaman táwí lára bàbá Fadilatu Sheikh Kamaluddin òun.
أدام الله.
أدام الله حياته.
Kọba wa ọba àlù lọrin kan wá ronú bí àwọn ntọ́lọ́hún ò jẹ́ kẹ́nìkan ti jẹ́ ṣáájú ni. Kódà bí wọ́n bá rò ó kàn án, Ọlọ́run náà rí i pé iṣẹ́ rẹ̀ ò kò débẹ̀ nù ni.
Allahu akbar.
Ọjọ́ orí rẹ̀ ò sì débẹ̀, mímọ̀ rẹ̀ náà kò débẹ̀, ṣíṣe rí kò débẹ̀. Torí pé bàbá rí pé dáwà bẹ́ẹ̀ bá ń pèpè sọ́lọ́hún ìta ń pè ń dáwà ọ̀nà rẹ̀ pọ̀ wá sí ìran kan ní nínú dáwà ṣíṣe wá sí kí àwọn abẹ̀rẹ̀ wá sí lọ́mọdún 15 kó àwọn abọ́ àbọ̀ bẹ́ẹ̀ fáá títí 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 kí àwọn fi wọ́gọ́rin ọdún bẹ́ẹ̀. Ajásí pé èèyàn fi 65 years ó fi ṣẹ́nu à ń bèlè bàbá rẹ̀ sọmọgọ́rin ọdún.
Allahu akbar.
Eŋti wọ́n ní wọ́n lé lọ́gọ́rùn-ún, àmọ́ inú tàn eŋti wọ́n fi wọ́n fún wa wọn àti ìpọ́gọ́rùn.
Hayyakum Allah.
Bàbá wa Fadilatu Sheikh Adam Abdullahi Al-Alori.
Rahimahullah.
Rahimahullah ta'ala.
Wọ́n ní ọdún 11 ni wọ́n gbà lọ́wọ́ àwọn.
Allahu akbar.
Wọ́n sì wá nú ẹni tí bàbá àwọn máa ń sọ pé ah, mo fi ó dàbí orí ẹ̀gbọ́n rẹ̀ ni òun ló fi páànù kọ́lé wọn ni.
Allahu akbar.
Níjọ́ náà lọ́hùn nígbà tí gbogbo ilé ń bẹ ń kókó
Oh oh.
tí páànù wọn pé ah, èmi náà fẹ́ ó dàbí mo fẹ́ ó dàbí rẹ̀. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ àbí ò ṣe bẹ́ẹ̀?
Alhamdulillah.
Àwọn ayá pé ìdùnnú tàwa ládùúgbò wa yìí náà ni gbogbo fáàrí tí lọrin ó lò síríìtì kan ṣo náà.
Allahu akbar. Hayyakum Allah.
Èyí ni ó yẹ kí n wá àbí ó yẹ ń wá?
Oh yeah.
Hayakum Allah.
Ó yẹ ń wá. Àwọn láwọn kan sọ pé mi ní wá. Ẹ́ Àwọn tí wọ́n kàn ń gbé ọ̀rọ̀ káàkiri nì wọ́n mọ wọ́n mọ nǹkan tí wọ́n mọ ṣé kò lè yé wọn, kò yé wọn nù.
حياكم الله.
Náà ẹ bọ́ bá yẹ pé lọ́la ní òye wọn tó Ọlọ́run kò fi yé wọn lọ́la.
Àmín.
Nípa bẹ́ẹ̀ bàbá wa ọlọ́lá wa ọba àlù Ìlọrin wọ́n bá a ṣe ṣe wúlẹ̀ kan sí wọ́n gbé nǹkan tó yẹ sí sáyé rẹ̀.
Ayé rẹ̀.
Bá àwọn àfáàn bẹ́ẹ̀lú lọrin wọ́n a máa jẹ ká àwọn máa jẹ àlìkálí, wọ́n a máa jẹ ìmáàmù màgàtàkàdá, gbogbo yìí ní àwọn oyè náà ni wọ́n máa jẹ. Àmọ́ kẹ́yìn jẹ mufti, bẹ́ẹ̀ wọ́n bá torí mufti yóò kọjá lẹ̀ Lárúbáwá.
الله أكبر.
Allahu akbar.
Ní mufti gidi ilẹ̀ Lárúbáwá níbẹ̀ ẹ rí gbogbo àwọn sàlẹ̀sàlẹ̀ bíi mufti táwọn wí ni.
Bí Ọ̀ṣun bí Ògùn.
Bí ẹ tó ará Ògbómọ̀ṣọ́ ń bẹ ń bí, ará Ọ̀ṣun ń bẹ ń bí, àwọn kọ́là ẹ́ àmọ́ kínní mi bí káwá sọ bí Ìlọrin kọ́ ló kọ́ wọn kéwù pàápàá, wọn lè sọ pé Ìlọrin kọ́ ló ká wọn kéwù tó ọlá wa padà sí àwa la yẹ mufti fún gbogbo ilẹ̀ Yorùbá.
Allahu akbar.
Ìfta iṣẹ́ ìfta wa ń bẹ dáadáa tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe nísìn. Torí ẹ̀yin bàbá wa ọba ìlú Ìlọrin wọ́n ní gbogbo ohun tí ìṣẹ̀lẹ̀ ń lọrin èyí kí là ń pè wọ́n láwọn èèyàn máa fúnra wọn, wọ́n máa fún obìnrin lóyún wọn ní tọrọ rẹ̀ wọn ní ara ṣe ìfta o. Wọ́n á mọ̀ọ́mọ̀ lásìkò ìgbà tí wọ́n rí i pé Ìlọrin ní di bùkátà sí kínní wọ́n gbé fáwọn bàbá wa.
الله
Allahu akbar.
Wọ́n ti já sí pé wọ́n kájú rẹ̀ wọ́n ṣó Ọlọ́run kó wá wọlá tiwọn náà gbogbo yìí tá a wá ṣe àfiwá àlùbáríkà wọn ni kọ́lọ́n kó wọlé abẹ́ kó fún wa lálùbáríkà.
Allahu akbar. Àmín.
Al-Qur'an Karim.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ tí wọ́n ń ṣe ìtọ́jú bàbá Ọlọ́run ní tọ́jú wọn, àmọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣètọ́jú wọ́n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá Sọfíùdín mi rí wọn lórí ìjókòó, mẹ̀ríkàzí làwọn,
الله أكبر.
Allahu akbar.
mẹ̀ríkàzí ni wọ́n, wọ́n kéwú mẹ̀ríkàzí. Táni pé wọ́n wà lórí ìjókòó ni àwọn ní bá gbé fún yín pé wọ́n yẹ bẹ̀rẹ̀ iṣẹ́, èmi fẹ́ dípò wọn wípé ààyè tí àwọn fẹ́ ṣe nì èmi mo fẹ́ ṣe, káwọn wá ṣe èyí tí èmi fẹ́ ṣe.
Allahu akbar.
الله أكبر.
Àmọ́ mo rò pé ìmọ̀ bóyá nìkan ṣòfófó fún wọn ni ààrí wọn lórí ìjókòó, ó sì já sí pé bóyá ara iṣẹ́ ilé náà ni wọ́n bá lọ. Ó bẹ̀rẹ̀ látòrí wọn, wọ́n fi dọ́dọ̀ àwọn Aláàjì wa Ayéwò Kamal, àwọn Aláàjì wa Sultan, títí kanlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú bàbá. Ọlọ́run kó yẹn ọmọ tí ó tọ́jú tiwọn náà.
Àmín.
Wọlé Al-Qur'an, èèyàn á máa jogún ẹ̀mí gúngùn.
Àmín. Allahu akbar.
Bí àwọn bá bá ń lé ìjogún ẹ̀ ẹ̀hẹ́n. Bí tí wọ́n ní náà ó dá lójú pé wọ́n he látara bàbá, torí bí àwọn bá ti rí wọn kí wọ́n má wá bàbá kiri wọn.
الله.
Ó sì dá lójú pé àwọn náà jogún, wọ́n jogún ẹ̀mí gúngùn ní náà, kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọlá Nàbíwá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó fi wá dé gbogbo ẹgbẹ́ Ansarul Islam, gbogbo ẹgbẹ́ Kamaliya, Adabiya àti gbogbo ibi tó ti ẹ̀ka dé pátápátá, kọ́lọ́n kó dúró tẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá Al-Qur'an, ọlá Nàbíwá Muhammad, ọlá Fatiha.
Àmín. Àmín. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àlùbáríkà àwọn bàbá náà kọ́lọ́n kó jẹ́ àjẹ́ pẹ́, kọ́lọ́n má ti mú wọn kúrò nílẹ̀ fún wa sí.
آمين. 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 آمين.
Ọlá Al-Qur'an, ọlá Nàbíwá Muhammad, ọlá ìlàfi.
آمين. صلى الله عليه وسلم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Gbogbo àwọn jàmáà náà tá a wá wá, òjò rọ̀ àṣà kúrò nójò, àwa ń bẹ aṣọ wa tutù, ó tún dá òjò náà tún dá lé wa lórí.
الله.
Kọ́lọ́n kó wọlá ìkẹ́ rẹ̀ tó jẹ́ òjò nì tó rọ̀lẹ́ wa lórí kó má kákẹ́ kúrò lára wa láyé.
Àmín.
Al-Qur'an.
Àmín.
Ànábì kò sí wáàsí tá a wá gbọ́. Wáàsí kọ́ ni èyí tó kàn. Àwọn èèyàn ti ṣe wáàsí wọn ní láti jẹ ìjọ òní wọ́n ti bẹ̀rẹ̀ wáàsí. Gbogbo àwọn tó ṣe wáàsí ni náà wáàsí ni wọ́n ti ṣe ni.
Allah.
Èyí tá a wá ṣe yìí àdúrà náà la wá ṣe. Ọlọ́run kó gbà á.
Àmín.
A sì fi wá àlùbáríkà kọ́lọ́n kó fún alálùbáríkà wọn.
Àmín.
Ọlá alukur'an, ọlá nẹ́bùa Muhammad, ọlá inna a'tainaka.
Sallallahu alaihi wasallam.
Gbogbo wa ẹnì kọ̀ọ̀kan tara ẹ̀ tiẹ̀ nù ni kí kálukú ṣe fúnra ẹ̀ kó dáa.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Grand card wọn wà bẹ́ẹ̀ ni kí wọ́n dákun kí wọ́n bá ẹ̀yà fún ẹ̀bìlà fún wọn.
Ẹ dákun wọn ní ẹ fún ọ láyé.
Mo sì láwọn bàbá wa alikali.
Àwọn bàbá wa alikali.
Bẹ́ẹ̀ ni wọ́n wá bí ilé kan. Ẹ̀yà gùn fún wọn kí wọ́n kọjá.
ويا شفيع الملا ويا كريم الوفاء محمد المصطفى الله محمد
Allah. Allah.
Ká tó lọ ní mẹ́ríkàsì tiwa àwa máa a ní orin tá a kọ. Wọ́n ní
Ní Márkàsì ní Agége, a ní orin tá a máa kọ orin kéwú.
A sì àwọn bàbá a sì máa tún dá wákà náà kún.
Àwọn bàbá wa wọn sì máa dáwọ́kà Yorùbá náà kún.
Nígbà tí wọ́n ní wọ́n lórin làwa ń kọ́.
Allah lórí lọ́wọ́.
Kọ́.
Allah.
À ń kọrin pẹ̀lú ìmọ̀ wọn lórin làwa ń kọ́.
Allah lórí làwọn ń kọ́. Wọn lórí làwọn ń kọ́. Àwọn kọrin pẹ̀lú ìmọ̀ wọn lórí làwọn ń kọ́.
Nígbà tá a kọ́ kiri ìta bínú wa ti dùn tó.
Bí inú wa ti dùn tó nígbà tá a gbọ́ òye bàbá wa Ṣéhù Kàmáàlì Díìnì yìí.
Nígbà tí lẹ́yìn iléyá, lẹ́yìn irun iléyá tí àwọn bàbá wa bá lọ́rin tí wọ́n kọ́ ànáùsì.
Lẹ́yìn iléyá ìrun tí àwọn bàbá wa ọba ìlú Ìlọrin kọ́kọ́ ànáàsì fún gbogbo ayé.
Mo wálé, mo wá yọjú sàn bá àmọ́ wọ́n ní wọ́n ń sùn jóná lọ.
Àwọn bàbá wa Ṣéhù Muhammad Habibu Láì wọ́n wá sí Ìlọrin, wọ́n wá yọjú sáwọn bàbá, wọ́n sì wá fara hàn, àmọ́ ní wọ́n nara lọ́wọ́.
Níjọ́ náà.
Níjọ́ náà lọ́hùn.
Lẹ́yìn náà ńgbà tá a ti kọ́kọ́.
Lẹ́yìn iná ń gbà kọ́ débẹ̀ láàárọ̀.
Ní wọ́n ń nara lọ́wọ́.
Wọ́n ní wọ́n nara lọ́wọ́.
Wọ́n fi wọ́n lé àfìgbà tí wọ́n lọ jí wọn.
A ní ká fi wọ́n lé àgbàdo lọ jí bàbá.
A sì ní ẹyẹ máa da àwọn àgbàlagbà láàmú báyìí, ara àtọ́jú ta ni ẹ máa ṣe fún wọn náà.
A ní ẹyẹ máa dààmú àwọn àgbàlagbà, ara àtọ́jú tá ni ẹ máa ṣe fún wọn, òun náà ní kẹ́ wọ́n lè dábàá bẹ́ẹ̀ sinmi.
Àmọ́ lára bẹ́ẹ̀, ìkan nínú àwọn àgbà akọrin wa.
Ìkan nínú àwọn àgbà akọrin wa ní Markaz.
Òun náà ni Ustaz Abdulwahid Juma Aribi.
Òun ni àbọ̀ Abdulwahid Juma Taribi.
Ẹ̀ka tó tún máa bọ́rọ̀ mí lọ.
Kí a tó tún máa bọ́ sínú ìgbésẹ̀ míì.
Kí kóun kọ́kọ́ tiẹ̀ fi yún ṣe bóyá gbogbo jọmọ́ tún fi yún jókòó náà.
Ẹ bóyá gbogbo ẹ̀yin jàmá ẹ lè sún sẹ́yìn, ẹ lè farabalẹ̀ kẹ́ ẹ jókòó kí àbọ̀ Abdulwahid máa bá wa kọ orin náà lọ lórí mímọ́ orin kéwì yìí.
أعوذ بالله. قصيدة ثانية لفضيلة الشيخ المبجل كمال الدين حبيب الله الأدبي الإلوري حفظه الله ورعاه، بعنوان أعجوبة الزمان كما سماه وذكره لنا شيخنا فضيلة الشيخ آدم عبد الله الإلوري رحمه الله تعالى. بسم الله. لكل القوم والحقب عجاب ظل في الكتب، أب قد كان ذا عبر كمرآة إلى القرب، تعالت كلمة الصمد لدى أعجوبة الزمن أعجوبة العجب، وعزت حكمة الأحد على شيخ من النجب.
شيخ العلم والحكم مسنا فاز في رجب، وقورا ليس ينفجر كمال الدين ذو الأدب، صبورا ليس يفتخر ليهدي وجهة النسب. لبستم حلة الرشد أو الفتيا بلا عتب، وصرتم زينة الأدب بفتياكم بلا تعب. سيروي الحبر قصتكم ثناء غير منقلب، عظيما من شبيبته يؤدي الوعظ في الرحب، تراه في جماعته كألف قام كالرجب، ويثق الناس في ثقة كأن الناس في الطرب. هذه القطعة تهنئة لفضيلة الشيخ كما ذكرنا.
لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله.
لكل القوم والهقب عجاب ظل في الكتب.
لا إله إلا الله، لا إله إلا الله.
أبو قد كان ذا عبر كمرآة إلى القرب.
لا إله إلا الله، لا إله إلا الله.
فألت كلمة الصمد لدى أعجوبة العجب. أشيخ العلم والحكم مسنا فاز في رجب.
Gbogbo ìlú ní
وقورا ليس ينفجر.
Gbogbo ayé ní ilé máa tiẹ̀.
وقورا ليس ينفجر كمال الدين ذو أدب.
Èèmọ̀ Kamalu Díìnì mọ́pọ̀ ń wá mímọ̀ kiri àwọn gan ni mímọ̀. Bàbá wa Kamalu Díìnì mọ́pọ̀ ń wá wà sí
لكل القوم والهقب عجاب ظل في الكتب.
tọ́dún tí ń Bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ máa mẹ́ẹ̀mọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jáde. Èèmọ̀ tí Ọlọ́run gbé fún wa láti nǹkan bí 100 ọdún sílùú Ìlọrin yìí, Ọlọ́run mọ̀ tó
كان ذا عبر كمرآة إلى القرب.
Bàbá rẹ̀. Kò ní máa rí wọn bẹ́ẹ̀. Èyí tí mùdírù sọ lọ́mọ wò lọ́ní sòrò. Mélòó lọ́mọ mélòó lágbàlagbà tí ò ṣe é fọ̀rọ̀ lọ́mọ ti ṣe é bẹ́ẹ̀.
كلمة الصمد لدى أعجوبة العجب.
Ọlọ́run máa Ìwọ náà lọ́ba tó ṣe gbogbo ẹ̀. Ìwọ lọ́ba tó mímọ̀ wá, èèmọ̀ tó mú fún wa lára ṣé Kàmálì Díìnì yìí. Gbogbo olú Ìlọrin mọ̀ dúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run.
وعزت حكمة الأحد على شيخ من النجب.
Ọlọ́run. Kẹ́mi ẹlòmí ogún, àmọ́ kọ́ má rí nǹkan ṣe láyé. Ẹlòmí ò rí nǹkan ṣe, ẹ̀mí rẹ̀ ò ní gùn. Ẹlòmí ò rí nǹkan ṣe, ẹ̀mí rẹ̀ ò ní gùn. Ẹ̀mí rẹ̀ ó gùn àmọ́ kò ní níláárí.
أشيخ العلم والحكم حسنا فاز في رجب.
Ìwọ làáfà Ẹ̀mí rẹ̀ kúkú. Nínú oṣù wo lọ wá gboyè? Nínú oṣù Rájàbù náà ni.
وقوة ليس ينفجر كمال الدين ذو الأدب.
Ẹlòmí ò ní mímọ̀, òkú agídí ní ọ̀jẹ̀ bíi fáànù yíbò. Bàbá yìí ní sùúrù púpọ̀. Bàbá wọn ní mímọ̀ ni.
لبستم حلة
Ọlọ́run ló fi wọ̀ yìí.
أو الفتيا
Ṣé wọ́n sí Ọlọ́run lè wọ̀ yìí? Ẹgbẹ́ wọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni. Ọlọ́run tó gbé wọ̀ yìí bẹ́ẹ̀. Kọjá kẹ́mi bàbá náà gùn. Ẹsẹ̀ ámìnà lẹ́ẹ̀kan náà.
آمين.
Ẹsẹ̀ ámìnà lẹ́ẹ̀kan sí i.
Barakallahu fikum.
Wọ́n lọ́lọ́ fún yín lálùbáríkà.
Ọlọ́run kó fún yín lálùbáríkà.
Wọ́n lọ́lọ́ fún wa lálùbáríkà.
Ọlá nẹ́bùwà Muhammad.
Ọlá nẹ́bùwà Muhammadu.
Eléyìí wọ́n hà fún gbogbo ẹni tó bá ní lọ ẹni tí ó bá.
Ibi Ọlọ́run bá ní yóò dé, wọ́n ha orin yìí fún àwọn. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Lọ́wọ́ kì í ṣe nísìnyí.
Wọ́n ní
Ní ìsìnkú tó bá yá.
Kò sí ìyá ní
Wọ́n kọ́ padà máa rí i.
Wọ́n ní
Wọ́n máa fún wọn ní ọ́fíìsì nínú ilé kéwú bíbà yìí.
Wọ́n fún wọn lọ kéwú.
Wọ́n á tún un ṣe dáadáa tí ó fi pọ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn mùdírù ní káńtà dúró náà. Ẹ farabalẹ̀.
Ẹ dá dúró.
Ẹ farabalẹ̀. Wọ́n ní gbogbo ẹni tí bá ń wọ. Wọ́n ní gbogbo ẹni tí bá ń wọ́ kọ́pì rẹ̀ kọ́lọ̀.
Wọ́n wà ní àyè wọ́n ṣe àdúrà.
Wọ́n ṣe àdúrà fún. Wọ́n ṣàdúrà fún bàbá wa ọba ìlú Ìlọrin.
Wọ́n ṣe àdúrà fún bàbá wa ọba ìlú Ìlọrin.
Ṣàdúrà fún bàbá wa Sheikh Kamal Din.
Wọ́n ṣe àdúrà fún bàbá wa Sheikh Kamaludin. Ẹ dẹ́kun, ẹ ṣe sùúrù gbogbo jàmá. Ẹ ṣe sùúrù.
Gbogbo jama ká sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ilé ẹ̀ka sí pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ilé ẹ̀ka pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́ha níta lọ́ha ń ta bàbá yìí.
Asọ́pẹ́ alhamdulillah.
Ẹ kò fún mùdírù ìwọ ní fún.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
Ọlọ́run tó fi wọ́n mọ̀nà lọ bí ẹ̀bùn ńláńlá yìí.
Ọlọ́run tó fi wọ́n mọ̀nà lọ bí ẹ̀bùn ńláńlá yìí.
Ó fi dá bàbá wa Sheikh Muhammad Kamaluddin lọ́lá.
Tó fi dá bàbá wa Sheikh Muhammad Kamaluddin lọ́lá.
Lásìkò tá a wà yìí.
Lásìkò tá a wà yìí.
Kò sí tó bá mú tó.
Kò sí tó bá mú tó.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú wọn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nítorí náà.
Torí náà.
Ká ṣe alámúnáṣìrá fún bàbá ọba Mùsùlùmí.
Ká ṣe alámúnáṣìrá kọ̀ọ̀kan fún bàbá wa ọba Mùsùlùmí.
Bisimilahi Rahman rahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Fún bàbá wa Muhammad Kamaluddin Habibullah Al-Adabi abáwájú.
أدام الله حياته.
Ó ti pẹ́ tí a ti mọ̀ ọ́ lásà nílùú yìí pé ká máa ṣe wò dọ́hà fún bàbá wa àlẹ́jọ́ àgbà. Gbogbo àwọn ọmọ akéwú àwọn náà wọ́n máa ń fi yé wa wípé ní walal akhiratu khairun laka minal ula. Ó lè jẹ́ ayé yìí náà lọ́lọ́run ó ti ṣàṣepé náà tó bá tó wá di àlùkìyámà yóò tuntun ṣe lọ́tun. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n bá ṣe fún bàbá. Èyí tọ́lọ́run bá ṣe fún wọn yìí pẹ̀lú ọjọ́ orí wọn. Ẹjá tún sọ̀rọ̀ dọ́hà kọ̀ọ̀kan sí fún wa.
بسم الله الرحمن الرحيم. والضحى
الرحمن الرحيم.
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Farabalẹ̀ ẹ farabalẹ̀ wa bá ṣe pàtó yìí. Ẹjẹ́ àjọ sọ̀rọ̀ kájíjẹ́ akùnrin ìlà fi.
Káṣe lọ kájíjẹ́.
Wọ́n ní àwọn bàbá wa ìmáàmù mọ̀lẹ́
وعلم آدم الأسماء كلها وعلم آدم الأسماء كلها.
Àfáà Abdullahi.
قصيدة ترحيبية بواسطة الشيخ مدير المركز حبيب الله آدم عبد الله العلوي بمناسبة الجلسة الوعظية التي أقامتها جماعة أنصار الإسلام أثناء حفلة تعميمية لتنصيب فضيلة الشيخ محمد كمال الدين حبيب الله الأدبي مفتيا عاما.
Àfáà
عليك يا حبيب الله أزكى تحيتي، عليك سلام الله حب البرية. أيا من يكون
أولت جميع الخير من شيخ آدم فصرت طبيبا للقلوب بخشيته ورثت مكان الشيخ آدم ذي العلا أديب شجاع بل طبيب الخليقة وأنت مثيل الشيخ حقا بالأنواع وعلمي ونتك ثم عز وخطوة نزلت بفعل الشيخ وجلوبة الورى لكنت بها أغلى كذا كل عزة فعلى وفعلا مرحبا يا مديرنا فعلى وفعلا مرحبا يا مديرنا إذا بك أتى أدبية المزية وشيء كمال الدين نور وجوهر تقي أديب بل جبور بالكوت عليم عليم زائد متصوف أبيب عداني ولا أقاسي بلينتي ثمال اليتامى وثمة للأرامل وذير رماد والعيال.
Barakallahu.
يا حبذا يا حبذا بيتا يروح ويمتلي، يا حبذا بيتا يروح ويمتلي، بعلا ترى قلب الحجايا هواه، بيت يطوف الناس حوله كي ينال المجد فيه إذ يسود بناه، بيت تزين بالقوارير التي ثمانها تغلو ويا حسناه، وسقف فيه ذهب وجداره بالفض مطلوب على ستراه، فالبيت للشيخ الإلوري آدم من يزدهي جيل بحسن خطاه، والشيخ رزق الله لا المفتاح للبيت الذي راق العيون بناه، لا فض فوك لا فض فوك يا مدير المركز، إذ كنت فخر أبيك ثم هناء، بل كنت من تهوى النفوس لقاءه بكيانه بين السلام هداه، ألبست ثوب معارف لا تخسر وسقيت ماء قد صفا مجراه.
Àbá ní ọmọ tí ọlọ́pàá àti àgbáyé táwọn àbá.
Naam, àwọn bàbá wa àti àgbáyé.
Oníwàásí wọ́n wà ní àyí. Àwọn ni wọ́n bẹ́ẹ̀ sọ ìṣẹ́jú kan pé. Farabalẹ̀ bàbá ti sọ̀rọ̀.
Àmọ́ kí wọ́n tó sọ̀rọ̀.
Kí wọ́n tó sọ̀rọ̀ náà.
Bí ẹ̀yin jàmáà bá fẹ́ kẹ́ ká
Lẹ́yìn ìjàmbá bá fẹ́ kí bàbá Mùdírù Mọ́ríkàsì máa bá ọ̀rọ̀ nìṣó.
ẹ jẹ́ àjókòó ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá ti kúrò ń bí
Tá a bá kúrò ní àyí.
ọ̀dọ̀ bàbá ṣe kàmẹ́ làgbà.
Ọ̀dọ̀ bàbá sí Kàmáàlì làágbà.
Bẹ́ẹ̀ bá fẹ́ ká gbàbẹ̀.
Ọ̀tọ̀ bá fẹ́ ká gbàbẹ̀.
Ó yẹ ká gbàbẹ̀ ńgbà tá à ń bọ̀.
Ó yẹ ká gbàbẹ̀ nígbà tó ń bọ̀.
Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ọjà gbọ́rọ̀.
ní ọjà gbọ́ọ̀rọ̀ ní ọjà lè dé lásìkò ní àlè gbàbẹ̀.
Ní ọjọ́ àlejò tètè dé káfí yàbẹ̀.
Lára bẹ́ẹ̀ àwọn bàbá.
Àwọn bàbá wọn wà sí àgbáyé kọ́sọ̀ gbólóhùn kan. Kọ́sọ̀ gbólóhùn kan bẹ́ẹ̀ sọ àwọn dà.
إلا ألوه على خطائي وقد بارزت جبار السماء، قرأت كتابه وعصيت سراه لعظم بليتي ولشهرائي، بلائي لا يقاس به بلاء، وآفاتي تدل على شقائي، فيصل لي إذا قال ربي إلى النيران سوقوا المرائي فها كان يعصيني مرارا ويزعم أنه من أوليائي تصنع للعباد ولم يريدني وكان يريد بالمعنى سوائي. ما لي لا على خطائي وقد بارزت جبار السماء قرأت كتابه وعصيت سرا لعصم بليتي ولشوم رائي بلائي لا يخاف به بلاء وآفاتي تدل على شقائي فيا صلي إذا ما قال ربي إلى النيران سقوط المرائي فهذا كان يعصيني مرارا ويزعم أنه من أوليائي فصنع للعباد ولم يريدني وكان يريد بالمعنى سواه.
Nítorí tọ́lọ́hún àti ànábì Muhammad jama gbogbo àwọn tá a torí tọ́lọ́hún wá yìí ẹlẹ́kọ̀ọ́ ẹ̀yà fúnra wa ní àyè kí àwọn dúró bí ìṣẹ́jú 5 sí 10 kí àwọn máa lọ wọ́n àti ti dé ibi orígun àdúrà, ó sì débi orígun ọpẹ́. Wọ́n ti ṣàdúrà ọba àlọ́rin, wọ́n ti ṣàdúrà bàbá wa láyé àgbà. Gbogbo àwọn àti àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa tí a ti retí náà lónìí yìí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa Mudirul Markaz Khalifatu Sheikh ọlọ́mọdàbà akẹ́lẹ́ àfa wa àgbà, sàrú àfa wa àgbà, gbogbo ẹ̀dá bàbá kúlù wà láwọ̀ kéko kedele lálẹ́ bàbá yìí mẹ́ àfa wa àgbà lónìí.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Níjọ́ tí ọba àlọ́rí tó ti ànáàsì pé òun fún bàbá wa láyé àgbà lóyè yìí, bàbá wa Mudirul Markaz, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí tẹ́ wà náà dààmú yín. Bẹ́ẹ̀ ti kúrò lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ fẹ́ má dágbére fúnyàwó yín pàápàá, tẹ́ ẹ sì wọ́n lórí tààrà láti wá kí bàbá pé bàbá kú oríire. Àwọn ara wa tẹ́ ẹ bá lé wọ́n làwọn ó jí bàbá ẹni bí oorun nínú àlàáfíà wà kó lè ẹ̀yálé tẹ̀sí padà sẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ọmọ akẹ́wù àti àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àyè tẹ́ ẹ wà tọ́lọ̀ fi kọ́ gbogbo wọlé, Ọlọ́run nífẹ̀ẹ́ iná ìdààmú yín.
آمين.
Ọlọ́run sí yànú rẹ̀ wò yín. Gbogbo àwọn tá a bá fẹ́ ní àlùbáríkà láyé láti fi ìsọ̀ láìfà àfà wa Mudirul Markaz, gbogbo ntọ́lọ̀ ó di fún ilé rù. Ọlọ́run o àfànẹ́bí Muhammad bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí ẹrù náà dànù.
آمين.
Ọlọ́run tàbá wa mójútó yín àti gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú yín ní gbogbo àyè. Ẹ̀yin jàmá wa.
الله أكبر.
Bismillahir ẹlẹ́kùn torí tọ́lọ́hún ẹlòmíín bẹ yóò káyà tọ́ba wá káyà kò wá ní kẹ́yìn.
الله أكبر.
Àáfàá wa tá a jòkó tá a wà wájú wọn nísìnyí, Ọlọ́run lópin ìgbà tí Ìlọrin bá ń jẹ́ Ìlọrin, tí ayé ń jẹ́ ayé, ọwọ́ àbùkù Ọlọ́run ní fi kàn yín. Ẹdùn gbogbo àwọn ọmọ akéwú nínú, ẹdùn bàbá wa Aláàjì àgbà nínú. Ẹ wọ́n sọ báyìí pé bí bàbá mi bá ń bẹ láyé, iṣẹ́ tẹ́ yẹn bàbá mi ni wọ́n yàn mí o. Mo gbọ́dọ̀ wà ń lọrin ni, mo gbọ́dọ̀ dé ìlàlà mi sí. Èmi náà ní sì wà lẹ́gbẹ̀ẹ́ bàbá títí délé ọba. Bí bàbá mi bá ń bẹ láyé mi, wọ́n bá fẹ́ ni wọ́n lo bàbá mi sí. Ọlọ́run ìdùnnú tó bọ́ sára gbogbo wa, tára wa wá túká pé a ní bàbá. Ọlọ́run fi ń ṣe bàbá fún gbogbo wa. Wà fi Ayatul Kursi tẹ́lẹ̀.
وفي آية الكرسي للأموات رحمة ونور عميم ثم لزلتي.
Gbogbo ẹni ọba wa bí tó fẹ́ ní àlùbáríkà kó pọ̀ wọ́n fi ayatul Kursi.
وفي آية الكرسي للأموات رحمة ونور عميم ثم غفر لزلتي.
Bàbá wa ní lórí nítorí kọ́mọ ọlọ́mọ lè yè láyé tí wọ́n fi ọwọ́ ara wọn Al-Munjidul Kabir wọ́n hàn lọ́wọ́ délẹ̀ nítorí káwọn ọmọ ọlọ́mọ lè soríire. Àyè tí wọ́n.
إن للعلم دولة لا تسامى قد بناها فطاحل العلماء.
Inna lil-ilmi
إن للعلم دولة لا تسامى قد بناها فطاحل العلماء.
Inna lil-ilmi dawla.
سامى قد بناها فطاحل العلماء.
Ní alẹ́ yìí níta bàbá wa lájẹ́ àgbà gbogbo àwọn ọmọ lẹ́nu ilé bàbá náà afẹ́ ṣàìsùn àdúà ọ̀rọ̀ ń bẹ lẹ́mìí sí ìfàmì máa ò.
في فمي ماء وهل ينطق من فيه ماء.
Wọ́n ní kéwú tọ́pọ̀ ló ń kéwù bàbá wa Habib gbogbo ẹni ọba ní káàrí bíi tèmi yìí kò nà gbọ́dọ̀ bò síbẹ̀ ẹ wọ́n bá sọ pé àlùfáà wa Habibullah wallahu ya'simuka minan nas. Àlùfáà wa Habibullah wallahu ya'simuka minan nas. Ọkẹ́ yọ̀kan ẹni ọba wí kó lẹ́bí ká rẹ níbi tó ọba náà ti dé yìí. Àbábà wí ó ti dé yìí mọ́sára kí ni.
أكرمكم من مد أنملة إلى أخي مسلم فتسعة باكية مردودة إليه.
Ẹni wọ́.
آمين.
Mo ní ọ̀rọ̀ sọ lórí inna lil ilmi dawlatan.
إن للعلم دولة لا تسامى قد بناها فطاحل العلماء.
Ọ̀pọ̀ ẹyọ kan tí mo gba nákàlí ẹ̀ lọ́dọ̀ ìmáàmù wọlé.
نعم.
Mo gba nákàlí rẹ̀. Àlùfáà wa Habibullah àwa ló dùn ún báyìí. Ìbànújẹ́ ò ní kọjá lọ́rọ̀ rẹ̀.
آمين.
Wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Àlébi ní ẹ má sọ mi mọ́, Ọlọ́run lòun lòun máa mójútó.
الله أكبر.
Security wo ló tó yìí wọn mọ́? Ọlọ́run máa bá wọn mójútó yín. Gbogbo ẹrù tí bàbá ní ìdálé rẹ̀ ò ní fi dààmú yín. Ọlọ́run jẹ́ síra dáadáa.
آمين.
Nínú àwọn tó gbà tọwọ́ tẹsẹ̀ fọlọ́run lára yín làwa wà o. Àlùfáà wa Habibullah.
الفاء حبيب الله.
Wallahu ya'simuka minan nas.
والله يعصمك من الناس.
Àlùfáà wa Habibullah.
الفاء حبيب الله.
Inna kafaynaka al-mustahzi'in.
إنا كفيناك المستهزئين.
Àlùfáà wa Habibullah.
حبيب الله.
Inna kafaynaka al-mustahzi'in.
إنا كفيناك المستهزئين.
Àlùfáà wa Habibullah.
حبيب الله.
Inna kafaynaka al-mustahzi'in.
إنا كفيناك المستهزئين.
Ọkàkà bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Àlùfáà wa Habibullah.
حبيب الله.
Wala sawfa yu'tika rabbuka fatarda.
ولسوف يعطيك ربك
Àlùfáà wa Habibullah.
حبيب الله.
Wala sawfa yu'tika rabbuka fatarda.
ولسوف يعطيك ربك فترضى.
Ọlá Nabi Muhammad. Ọlá Sheikh Tajul Adab. Ọlá bàbá rẹ tó bí yín. Ọlọ́run ní jáburú ṣe yín. Bẹ́ẹ̀ yẹn máa ń fẹ́ràn yín aburú ò ní ṣe é.
Fáwọn Habibullah.
Habibullah.
Wala sawfa yu'tika rabbuka fatarda. Gbogbo ẹni wọ́n bá ń bí tó bá tẹ́wọ́ ọwọ́ náà ọwọ́ àfi bọ́jú bọ́ọ̀sì fi bọ́jú wọ́n bil hamdi sílẹ̀ fábùsà rúfì.
وبالحمد السلم الرحيم وتغفر بما فيه من خير كثير وفدية.
Wọ́n ti àtàwọn fi ṣe yín lálejò nu.
الله.
Ọlọ́run ní fọwọ́ àbùkù kẹ́yìn láyé láyé.
وبالحمد السلم الرحيم وتغفر بما فيه من خير كثير وفدية.
Wàbílẹ̀ Kó làwọn nìkan ní òkè bá jẹ́ àwọn kí gbogbo wa yọ ọmọ sí àmì àfa wa Habibullah àwọn ni wọ́n ní àti gbogbo aṣọ ara wọn àti gbogbo tí bàbá ní bàbá rere ní fílẹ̀ bàbá rere bàbá dáadáa tó jẹ́ gbogbo ìmọ̀wù gbogbo ayé ké. Ó ní bàbá tó bí mi, bàbá wa lágége ní bàbá tó bí mi, ó ní mo màmá, ó ní mo wá sọ igi tí mo lọ sẹ́gi lóko ìdarí bọ̀ wá lé wa ní agbógun mọ́tì. Mo wá rí Àlàájì àgbà tó dúró ta, mo wá ní agogo mélòó lónìí? Ó ní àwọn bàbá ní ago báyìí. Mo wá délé, mo sọ fún bàbá tó bí mi pé mo kí Aláàjì lónìí kó dàgbọ́n ago tó bá wò wọ́n sì mo rí wọn sọ̀rọ̀ sí. Nígbà wọn ní àwọn mẹ́mọ́ ti gbá lóde onírò bàbá wa ní lórí àmọ́ wá ṣe wá sí pẹ̀lú talbush àwọn àṣefàájì lọ́dọ̀ àfàṣàláwù nírò. Ọlọ́run àbá náà jáde yẹn láyè jáde bí bàbá yìí.
Àmín.
Jáde bàbá tá a fi tọrọ jẹjẹ jẹ jẹ dáadáa ni. Dẹ́kun Ọlọ́run níbi tí bàbá náà sùn àti ìyá tó bí wọn àbàtàlìjẹ́nà ni ó ṣe é.
Allahumma àmín.
Àlùkáwà ní rẹ̀ kó sì ní dẹ̀yìn àwọn ẹni rẹ̀ rú mọ́jà yìí wọ́n dàrú. Gbogbo ẹni bá ṣe ámì lẹ́ẹ̀kan tí ó dáa fún un. Ẹtún ṣe ámì.
Àmín.
Ẹ̀fọ́ àti àná àwọn ọmọ ṣe ámì. Ìdí ẹ̀ gbogbo wa yóò ní ké mọ́. Ọ̀yà wọ́n nìkan ló.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin.
Bàbá wa.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Kan àmín. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.
والحمد لله. Wọ́n ní ká lè kó pàdé lágbo 8 lọ́dọ̀ bàbá Alájí àgbà.
حبيب الورى.